Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì fẹ̀hónú hàn lọ́sùn. Wọ́n ní 9,000 péré ní ìjọba ṣì ń fún àwọn gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ fẹ̀yìntì. Àwọn òṣìṣẹ́ tó fẹ̀yìntì ní ọdún 2011 àti ọdún 2012 nípínlẹ̀ Ọ̀ṣun ti ké sí Gómìnà Adémọ́lá Adélékè kó fi kún owó oṣù àwọn o. Yẹmí Lawal tó jẹ́ adarí fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọdún 2011 àti 2012, ohun tí ó bá àwọn akọ̀ròyìn sọ ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń fìyà jẹ àwọn láti ọjọ́ pípẹ́, pé nígbà ayé Rauf Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n ti ń fìyà jẹ àwọn o. Ọ̀gbẹ́ni Lawal tó tẹ̀síwájú pé owó òṣìṣẹ́ tó kéré jù ni àwọn sì ń gbà gẹ́gẹ́ bí 9,000 náírà tí ìjọba sì ń san títí di òní yìí. Ó ní àwọn gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì dá wọn láre pé kí wọ́n dẹ́kun láti máa fún wọn ní 9,000, kí wọ́n fi kún owó oṣù àwọn nígbà náà. Wọ́n ní ṣùgbọ́n kàkà kí ewé àgbọ̀n dẹ̀, wọ́n ní kòkó ló túbọ̀ ń lè sí o. Nígbà náà ń ṣe ló dà pé Rauf Arẹ́gbẹ́ṣọlá mọ̀ọ́mọ̀ fìyà jẹ wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Wálé Akínwálé tí ó ṣe ojú òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣàlàyé ìdí tí wọ́n fi gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ o, àti tí wọ́n sì tún fi jáde láti fi ẹ̀hónú wọn hàn. Akínwálé ní àwọn ti bẹ ìjọba Gómìnà Adémọ́lá Adélékè kó túnbọ̀ tún ìpinnu rẹ̀ ṣe lórí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, nítorí pé ìyà ń jẹ àwọn o, kó bá wọn fi kún owó wọn kó lè bọ́ sí 18,000 owó náírà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.